Gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ògùn ni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, èyí tó ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn láàrin ọdún 2003 sọ́dún 2011, tó sì tún jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lásìkò yìí, ìyún Sẹ́nitọ̀ Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ó mà ti tú àṣírí ìdí tí yóò fi nira fún àwọn apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, èyí tó ń pè ní Ògùn West, pàápàá gbajúgbajà olóṣèlú tí ọ̀pọ̀ gbàgbọ́ pé òun ni yóò kọ́kọ́ di gómìnà alágbádá àkọ́kọ́ láti agbègbè Ògùn West nínú ìtàn ìpínlẹ̀ Ògùn, ìyún Sẹ́nitọ̀ Ọlámilẹ́kan Adéọlá Solomon, ẹni tí ó gbayé mọ̀ sí Yáyì. Gbẹ́ngà Daniel ti tú àṣírí o ìdí tí yóò fi nira fún wọn láti di gómìnà ìpínlẹ̀ Ògùn láti apá agbègbè Ògùn West. Kì í ṣe ìròyìn mọ́ pé láti nǹkan bíi 50 ọdún tí wọ́n ti dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀, gbogbo àwọn igun tó wà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ògùn East àti Ògùn Central, ni wọ́n ti ṣe gómìnà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn agbègbè Ògùn West tí àwọn Àwórì àti Yewa tó wà níbẹ̀, àwọn ò mà tí ì ṣe gómìnà rí, tó sì jẹ́ pé lọ́dún 2027 tó ń bọ̀ yìí, ariwo pé Ògùn West ló kàn àwọn ìní ó sì yẹ ká ṣe gómìnà kí wọ́n má bàa yàn wọ́n jẹ ìní wọ́n ń pa. Ṣùgbọ́n báyìí o, Gbẹ́ngà Daniel ó ti tú àṣírí ìdí tó fi nira fún àwọn ará agbègbè Ògùn West láti ṣe gómìnà àti ìdí tí yóò tó fi nira fún wọn ní ọdún tó ń bọ̀. Lásìkò tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ilé ẹ̀ ní tó ń pè ní Sọ̀lúdẹ̀rọ̀ tó wà ní agbègbè Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel ó sọ̀rọ̀ lásìkò tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn fún ayẹyẹ ọjọ́ bíi 70 ọdún ẹ̀, 70 years. Ibẹ̀ ló ti tú àṣírí wípé yóò nira púpọ̀ fún àwọn ará agbègbè Ògùn West, pàápàá Sẹ́nitọ̀ Yáyì tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé òun ni yóò ba ègún burúkú náà jẹ́ láti di gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀túnba Gbẹ́ngà Daniel nínú gbogbo àwọn tó ti ṣe gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ó lóun nìkan ni lòun mú ọmọ agbègbè Ògùn West gẹ́gẹ́ bí igbákejì òun. Onígbà tóun sì fẹ́ gbéjọba sílẹ̀ lọ́dún 2011, ó ní níṣe lòun lo gbogbo agbára òun pé kí ọmọ agbègbè Ògùn West kó tiẹ̀ di gómìnà lọ́dún 2011, ṣùgbọ́n ló jẹ́ kàyéfì pé ẹnu àwọn ará agbègbè Ògùn West ò mà ṣọ̀kan. Ó ní níṣe ni wọ́n tún ń bára wọn jà tí ò sí ṣọ̀kan láàrin wọn. Ó ní báwọn Àwórì àti Ẹ̀gbá ṣe ń jà ní làwọn Ègùn àti Ànàgó táwọn wà níjọba ìbílẹ̀ Ìpókíà ní ẹnu tí wọn náà kò. Ó sì ní gbogbo eléyìí òun ló ń kó bá wọn tí wọn fi lè di gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀túnba Gbẹ́ngà Daniel wá ní kán wo àwọn ará agbègbè Ògùn Central yẹn, àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn táwọn Abẹ́òkúta wà ńbẹ̀. Ó ní bí àsìkò bá tó fún wọn láti ṣe gómìnà, wọ́n máa ń fọwọ́sowọ́pọ̀ ni. Ó ní bí àsìkò bá dé fáwọn agbègbè Ògùn East náà, ó ní pẹ̀lú bí Rẹ́mọ àti Ìjẹ̀bú ṣe máa ń jà, ó ní níṣe làwọn yóò ṣera àwọn lọ́kàn láti fa èèyàn lẹ̀. Ṣùgbọ́n ó ní ó ṣe ní láàánú pé tó bá ti kan àwọn Ògùn West, níṣe ni wọn yóò máa jà tí wọ́n ní fi ìmọ̀ ṣọ̀kan.